Can we all agree that one of the most aláìnítìjú woman whose case has ever trended on social media is Dara, the estranged wife of Ijoba Lande? Hello everyone, you're so much welcome. Yes, we've been posting videos of all the confession tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tí Ìjọba Lande bọ́ta started sharing his experience, how his eyes saw shege, how his once upon a time wife was pín giving akushi to almost everyone. And according to Lande, he boldly said that about 20, 21 people in the industry have passed their trailer in the expressway of Dara. Now, even as obìnrin, as a woman, womanhood, sisterhood, daughterhood, motherhood is not proud of what you have done, Dara. Ah, and one will just think about how are some people raised? Because when things like this happen, you start to beg the question to be like, who raised this kind of young ladies? What's their pedigree? What values did their parents inculcate in them, that if they have parents at all? Now, lẹ́yìn ìgbà tí Ìjọba Lande call Dara out, the best thing for her to have done is to keep quiet, since she knows that he wasn't lying. But shamelessly, ṣe mọ̀ kọ́tọ̀ ni kéèyàn ṣe nǹkan tó wà shameful, ọ̀tọ̀ ni kó má ní shame rárá. Shamelessly, after Mary Gold came out to talk about the fact that they did truth or dare tó gba pátá lọ́dídìí ìyàwó ilé, even as ìyàwó ilé, you okay, maybe ajá ti gbédò ẹ lọ, oh, àfi bí ajá ṣá ló wà lára ẹ̀, ó wá pọ̀ sókè kó rajà ni, àbí kò sí nǹkan tó ń pè ní mo sá fún ẹ tó fi jẹ́ pé gbogbo àwọn tó ń hover around ọkọ ẹ̀ tó jẹ́ manager àbí PA ọkọ ẹ̀ gangan ló mú ẹ lọ sílé single man fún truth or dare. Òdélé èèyàn tó rẹ tí PA ọkọ ẹ mú ẹ lọ. The next thing you can do is to indulge in a game of bọ́pátá. Nígbà tó tún ń sọ̀rọ̀ yẹn, tó wọ́n fúnra rẹ̀ ń sọ̀rọ̀ yẹn, táwọn TikTok just jury tó ń pè yín sórí live TikTok program, tó ní ṣé ó bá ẹ sùn àbí kò bá ẹ sùn? Ẹ kò jókòó sẹ́sẹ̀ ẹ̀ ní, kò jókòó sẹ́sẹ̀ ní à ṣó fún ẹ ní doggy àbí kò fún ẹ ní kinní oní àfi ò mọ̀, àfi tó bá mọ̀ gbà tó wọlé. I'm just thinking to be like, who are these chicken brain kind of ladies? Àbúrò pọ́mọ ọdún 3 tó gbé sọ́wọ́ ló ń bá sọ̀rọ̀ ni. Yeah, of course, as a woman, if you're endowed, if you're beautiful, which she is actually, she's a beautiful lady. It's not a, your beauty is not a right for you to now be a loose person. Because kò sí any èrè nínú kéèyàn wà kó wà so indecent. Nobody is a saint o, but some people are very, very decent. And there are some people that even tágbèrè bá wà lójú wọn, angle kan wà wọn gbọ́dọ̀ ṣàgbèrè débẹ̀ ni. Ìwọ kan ní bàbá tí tó ṣe truth or dare, ò tiẹ̀ ní that, ò ní that class of okay, maybe ọkùnrin kan lójú ẹ̀ wò ẹ́ tó ń try láti lọ ẹ, tó ń toast ẹ, tó ń disturb ẹ, tí ìwọ náà wá foolishly tó wá gbà fún ìyẹn ò sínú ọ̀rọ̀ ẹ. Ẹni tó rí rí ẹ dúnàádúrà kó tẹ̀ pé okay, o fẹ́ ṣe olóṣó, married woman olóṣó, kó wá ní òkè oye báyìí ló fẹ́ gbà, ká mọ̀ pé odìdí ń wọṣọ prostitution gidi ni. O ò ṣe yẹn, wá lọ ṣe truth and dare, wọ́n gba pátá ìdí ìyàwó lé. Wọ́n ní after that incident gan, according to àwọn Lande, pé ó mọ bàbá tí máa send message sí ẹ pé kinní kan, àbí wọ́n send message sí Mary Gold náà ní the middle, ẹ fẹ́ jẹ pizza. I'm just thinking to be like, what's going on? And you are a single mother of two children, according to sources, for two different fathers. Níbo lẹ́yìn ọmọ ìfẹ́ bayé jẹ́ dé ná? Léṣe pé I can knack, I can knack, I can knack. Kẹ́ wá sọ̀rọ̀ ayín di bingo. Kó jẹ́ pé gbogbo pọ́nrán báyìí jíjẹ ni. Mekash náà tó jẹ́ alábàásọ ọkọ ẹ̀ náà, wọ́n lórí ìbò sọ pé pọ́nrán yẹn tóbi. Bó ṣe na wọn yẹn nílé that same Mary Gold. And I'm thinking to be like, if you are bringing up the quality of this kind of Mothers, because you're a mother of three children. Nísìnyí o ti di ìyá ọlọ́mọ mẹ́ta, bàbá mẹ́ta. O ò tún wá níwà. What you did to the Ijoba Lande guy is despicable. It's embarrassing. It is wicked. It is mean. So tírùwọ̀ tó jẹ́ mother of these three children, wàá pẹ́pẹ́pẹ́ láyé, wàá táwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe ẹ́. Àwọn ọmọ wo ló fẹ́ raise? Kí ni imprint tó ti fi sílẹ̀ fáwọn ọmọ yẹn? Sure, because this thing that you've done, your children will see it. Internet is not going anywhere. It's not going to forget, because ìwọ fúnra rẹ ló lanu ẹ págà bí ẹn pé nǹkan tó yẹ kó jẹ́ brain lórí ẹ̀, wọ́n yọ kúrò, wọ́n wá fi chicken brain sí. The way you were talking, I'm like, ah, ṣé wọ́n lo oògùn máa wí máa wí máa wí fún yín ni tẹ wá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòròbòròbòrò? The level of indecency is so much. Okay, o gbé kínní, olóyún fún oní kò fẹ́ rí òbí mọ́. O gbé kejì, olóyún fún, kò fẹ́ rí òbí mọ́. O wá rí ọkùnrin kan nígbà tó wà ní kẹnu sí ẹ, kò ń ṣe Queen's English ló sọ sí ẹ o, kò ń ṣe fine dining restaurant ló ti toast ẹ o. O rí bó ṣe rí, o dẹ̀ decide láti ṣe kíni, láti tẹ̀lé lọ. And now you broke that guy's heart to the point that ó sọ pé òun make attempt láti pa ara òun kó dáa. The fact that a man loves a man, everybody ló níyàn kan láyé yìí tó máa hopelessly fall in love pẹ̀lú. And most times, you might not even end up marrying that person. But why you fell in love hopelessly with that person, you don't know, you can't tell. It's just nature. Now, if you have somebody fall in love with you that hopelessly, and what you think you need to do is to continue to denigrate him, is to continue to be reducing his manliness by sleeping around, come on. You won't go scot-free. Àmọ́ pé àwọn indecent women kan máa fọwọ́ ra ẹ́ lórí pé, ah, nǹkan tó ṣe dáa, nǹkan tó ṣe ò dáa. O tún wá lọ sí kí ló ń pè, Talk to B, o wá ń sọ, o ṣáà ń sọ gàtà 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 gàtà. Ibi tó wá bí mi nínú bẹ̀ tó sọ pé o díẹ̀ Làǹdẹ̀ pé kó gbórúkọ àwọn tó bá sùn ní industry síta. I'm like, you're shameless, baby girl. That line alone tó sọ yẹn ni mo ṣe mọ̀mọ́ ṣe podcast yìí, because I thought that podcast was just about explaining yourself all over again and apologizing and closing it there. But you were so uncultured, you were so silly to the point pé o tún wá tún díẹ̀ pé kó release orúkọ. Ìyàgbére kan lásán, ìtìjú 100 years ni. What do you want to tell your children with all this your beauty now? Hmm? Hmm. Kọkùnrin kan wá rí ẹ̀ ń sìn, kó wá lóun fẹ́ fẹ́ ẹ, even if he's madly in love and he takes you to his family members, don't expect hugs and kisses, because you are a serial olóṣó behaviour kind of woman. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àmà sọ́nà ni. There's nothing, you don't have any meaningful contribution you're doing, even as a married woman in your family. Ọlọ́run máa tẹ fóònù látàárọ̀ dalẹ́ ni, ò ní clean up inú ilé. What's that? And mi tún ní blame ẹ jìnnà jù láì tún fún mummy ẹ jẹ díẹ̀. Nígbà tí ìyẹn tún ṣe voice note síta tí mummy ẹ ń sọ rádaràda. Ẹ má bínú, àgbàlagbà, I don't know how old she is. Màmá ẹ wá ń sọ rádaràda pé ẹ bed tí ẹ ń lò nílé Làǹdẹ̀ náà, man friend ẹ kan ló rà á, ẹ Làǹdẹ̀ náà ló ṣe kinní kan, Làǹdẹ̀ náà ló fà á. I'm like, eh? Marigold tún sọ pé ex-boyfriend òun, ìwọ àti ìyá ẹ ló bá sùn lórí live program tí mo gbọ́ yẹn. O ò dẹ̀ da gbogbo bẹ̀rù kó scatter, ṣe ló tún dákẹ́ lọ tí Marigold ní nǹkan tẹ́ ṣe fún ex-boyfriend òun nìyẹn. So your mother and you are so dirty, so uncultured that you could sleep with the same guy that Marigold was dating, called Tony. Ah, ilé ìgbẹnu tán. And to people who have been talking about, ah, if you go to comment sections, especially on TikTok and Instagram, even Facebook, you hear people saying, ah, single mother, that's why I cannot marry a single mother. Ìgbà ẹrú ẹrú kan ní mo ní búgba ẹrú. There are a million and one and uncountable Single mother whose ex cannot even dare accuse them of infidelity when they were together. That's one. And there are a lot of single women that, yes, they are single. Maybe they were married or whatever, or they had just one child or whatever, or their baby mamas, who ò lè fi truth and dare gba pátá ǹdí wọn. A million and one. So you just brought the shame onto yourself with your own hand. It doesn't rub off on responsible single women who are out there trying to do life all over again. And if you think it is your pupa lanta or everything, just mórí tó borí ní show Bíọ́lá Báyọ̀ yẹn. Ọlọ́run ọba ló ní ìdáríjì lọ́wọ́. Ó dẹ̀ máa dáríjì ẹ̀ tó bá bí fún ìdáríjì ẹ̀ṣẹ̀. But how you're gonna do up your image, don't dare Lande again. Don't dare him again. Sórí Lande àti Baba Tee, ẹ́ wọ́n ti lọ fúnra wọn ní high five. Ṣé o ti ráyè ẹ lóde? Ọkọ tó gbé ẹ sílé nìyẹn. Baba Tee tó bá ṣe doggy nìyẹn. Baba Tee ti come out for public apology. Hmm? Ṣé wàá rí i pé wọ́n ni oníkúṣí ọ̀fẹ́, oníkúṣí kò mẹ́bí? Self-control is very important, either as a man or as a woman, or else ó máa ṣiṣẹ́, ó dẹ̀ máa ṣẹlẹ́yà. You see a lot of some programs telling women that ẹ lọ sample bàbá ọkọ yín, ẹ lọ sample àbúrò ọkọ yín, àbúrò ọkọ yín ní kinní kan lábẹ́. I'm like thinking to be like, is this an animal kingdom? That in your wildest dream, what is in your head, what you're accommodating in your head to be consuming content and to be living that life of nǹkan tí bàbá ọkọ ẹ gbé sábẹ́ ló fẹ́ fantasize on, àbí nǹkan tí àbúrò ọkọ ẹ gbé sábẹ́, bó ṣe máa bá bàbá ọkọ ẹ sùn, those kind of dirty thoughts. So kí ni quality of motherhood that you want to give your children? Just the way your mom obviously is one woman who doesn't have regard for herself, who is not a responsible mother, according to voice note tó ṣe síta yẹn. Eléyìí, women supporting women tiwa kò ń ṣe supporting rubbish, kò ń ṣe supporting dirtiness. Àwọn league wọn wà, ẹ lè scroll pass kẹ lọ máa bá àwọn league wọn sọ. But here, nothing. Kò sí nǹkan tó bu ìkóbìnrin kó wà nílé ọkọ. If you are tired of the guy, you kick him off or you move on. You kick him off. Oh, ṣe mọ́ tó bá dé the next time, kó lọ wẹ́ lómi, kó máa bá life ẹ lọ. But for you to be in a man's house, to be doing all those kind of things, and you're so cheap, so available, so uncontrolled, so indisciplined, that a truth or dare as a married woman can take off your pata. That's, oh my God. It's shameful. This is one of the most shameful videos téèyàn máa ṣe as obìnrin ní 2025 yìí. A lot of women, I see the way they've been coming for you to be like, rubbish ló ṣe yìí. There's nothing some woman supporting woman in this one. How do you want to come up? And on your page, I see you promoting some production and everything. Ṣé, do you think this is how all those top women don't share cinema movies every year? Do you think this is what they did to get to the point? Education you don't have. There's no trading or whatever that you're doing. Even if you're selling something, pẹ̀lú little fame tọ́lọ́run fún wa àtijọba làǹdẹ̀ yẹn, you will move places. Àbí tá bá ní ká tún wò ó, ṣé nífò ló ń bẹ́ ẹja ni? Because it could be. Yorùbá ní bóyá ajá ló gbé ibi ọmọ ẹ̀ lọ. But your mother has not done well. For her to come out and do that voice note, that was utter rubbish. Utter rubbish. And that's what we tell women. Whatever it is you are, whatever values you have, is what you pass on to your children. You can't give what you don't have. And if Dara is the quality of a child that her mother can bring up, and at her age, she's a mother of three children for three different fathers, and she's still committing truth or dare, and according to Ijoba Lande, that 20, 21 men ti gborí ẹ̀ kọjá ní industry. Ah, baby girl, you've not done well. You've not done well. You need to go and maybe you go for therapy. And I hope àwọn èèyàn ní ẹ kọ́ má bẹ wí jù. No, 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 no. Of course, ọmọ abẹ́ wí, ṣé nǹkan tó ṣe yẹn wà laudable ni? You've set a bad precedent for your child. People are even telling you pé kí Lande lọ ṣe DNA test fọmọ tó bí fún ẹ. Yeah, because you are that classless with your acts. You are that classless. A man, you see, a woman needs to know how to close her legs. That's if a woman, if any human being has self-control, wallahi, 55% of your life problem, ó ti solve it. As an adult man or woman, if you know how to exercise your self-control, And it's not you kò ń ṣe pé gbogbo eléyìí wá ara ẹ̀ dìde, eléyìí wá ara ẹ̀ dìde, and you are disciplined with whoever you're with, half of your life problem is solved. May God help you and heal you from all this going on.